Ti ní kan lọ pè wá sí inú ẹ̀ ń dùn. Ó ní kinní gùn. Orí ẹ̀ ń wú àbí? Olórí búmà ló lórí, orí ẹ̀ ń wú, olófò. Ṣá lọ bọ́ ṣòkòtò ẹ fún mi. Dógò.
Ma.
Níbo ló ń lọ?
Ẹ̀yin lẹ sọ́nsẹ̀ ní ṣá lọ bọ́ ṣòkòtò ẹ̀ fún mi.
Nígbà tí mo wá ní kó lọ bọ́ ṣòkòtò ẹ fún mi, níbo ló ń lọ? Kí ló tó lè bọ́ ń bí?
Mi ò mọ̀ bóyá ó lè bí yín nú ni nígbà tẹ́ ti sọ pé ṣá lọ bọ́ ṣòkòtò ẹ̀ fún mi, ṣá lọ bọ́ ṣòkòtò ẹ̀ fún mi.
Olórí burúkú, ẹlẹ́nu gbẹ̀, ó rọrùn, ó ti mú gbogbo oúnjẹ mi, ó ti jẹ tán. Olóṣì, ó ń ṣe bí ẹni pé òun ò ṣe rí, àbí ó ń ṣe bí ẹni pé tó bá ṣe kò ní dùn mọ́. Tó bá dókè tán sìn báyìí, á máa gbóyan jìgìjì.